Let's pray. Hosanna, Hosanna, Hosanna. Arise, O Lord, and let thy enemies be scattered. Ọlọ́run gbéra dìde kó tú àwọn ọ̀tá rẹ̀ ká. Àmín. I keep saying it. It doesn't make sense for just to preach and preach and preach while the satanic agents are defeating the children of God. This is the reason why I prefer bringing out spiritual ideologies and spiritual ways of life that can save you. What I want to talk about today is about our rag, your used clothes that you have condemned. You don't want to use it anymore. You can be using it to clean your shoe, this and that. They say, no, no. I'll tell you the positive side of using your rag, the clothes that you have worn. You have worn it and it's no longer useful for you. So let's go. The first one, for somebody is always falling sick. You've made all the treatment, it refuses to go. Get that rag or the book that you've used, maybe your secondary school, your primary school, university, or your diary, that the book that you know you don't need anymore, that you've used your own handwriting to write something in many times. Get that used book. Then you burn it or just tear out of it and throw inside the river. You can roll the rag. If the person is too sick to go, give the rag to that person, or the book that he or she has used before. Let he or she pray over it. Go and burn that book or rag, or go and throw it in the stream. That person will get better. It's as simple as that. Then, if number two, if of recent you see that money is not just forthcoming, money is not just forthcoming. You've tried blockages, financial blockages, promise and fail. Your rag, the cloth you've used, or your book that you've, maybe your primary school, your textbook, I mean your notebook, not textbook, notebook that you use your own hand to write, or maybe your diary, or just any paper that is your handwriting that is inside, but you don't need it anymore. Pray over it. Pray over that rag and burn it. Let the smoke go. Between 2 or 3 days, you'll be surprised that your financial status will improve. And if there's anything that you keep forgetting, or in Yoruba we call it Ashina, that means the door opener. It will open closed doors of prosperity, and all good things will come back to you. I will stop at number 3 or number 4. Number 4. Okay, number 3. We just feel down, we are weak, you are sad, or you are afraid and you don't know why you are afraid. Take that rag, your rag, or your book that you've used your hand to write. Go to a tree that has thorns on the body. Thorns on the body. It could be orange. I don't know. Any thorny tree. Just put that rag and tie it there. Or if you can use nail to tie it, or use wire or rope to tie it there.
and pray over it. Just go home. Make sure it touches the thorn and the thorn takes that heaviness, that fear will just boom. You'll be surprised. Everything will just go away. There are positive powers and negative powers in that rag and that school old notebook that you have used. Go and try this and comment later. Shalom. Ohun tí mò ń sọ ni pé kò kàn dára kan máa sọ pé àdúrà àdúrà ẹ báyìí kà ṣe. No, ẹ jẹ́ kí a wá ọ̀nà agbára tó ti sọnù. Eléyìí ò lọ́fọ̀kù ní kankan nú. Àkísà aṣọ tẹ́ ẹ lò mọ́ tàbí ìwé tí ẹ fi ọwọ́ ara yín kọ tó jẹ́ ilẹ̀ kọ́ bí notebook àbí jọ́tà àbí dáyárì tẹ́ mọ̀ pé àmì ìnídìí kìíní tó wà ń bẹ̀ mọ́. Ọ̀nà tí a lè gbà lóòrè ẹni tó ṣà ń ṣàìsàn, àìsàn yìí ti pọ̀ jù, àṣeṣeṣe àìsàn kọ̀ kó lọ, kò tó bá lè dìde kó mú àkísà aṣọ ara ẹ̀ tàbí ìwé tó ti fọwọ́ ara ẹ̀ kọ ní kó gbàdúrà sí, kó lọ sọ́ sódò àbí kó dáná sun. Ẹ rí i pé ara ya bẹ̀rẹ̀ sí í yá padà. Ẹni tí owó fẹ́, owó sáfẹ́rẹ́ lọ́wọ́ ẹ̀, kí ló ṣẹlẹ̀? Mi ò rẹ́gbẹ́ ọjà òta kọ̀ọ̀kan, àwọn èèyàn fún mi lówó mi. Àkísà ẹ tàbí ìwé tó fọwọ́ ara ẹ̀ kọ, mi sọ pé textbook o, notebook tó fọwọ́ ara ẹ̀ kọ tó lò mọ́ ni wọ́n á kẹ́sẹ̀ lọ́kọ tuntun, mi ní kẹ́ lọ́kọ tuntun tẹ́tí nílé tipẹ́ ni o, tẹ́ lò mọ́ tipẹ́tipẹ́, ẹ lọ dáná sun. Ẹ rí pé nǹkan á yí padà. Ọ̀nà kẹta tí máa sọ nìyí. Inú kọ̀ ṣáà bàjẹ́, ó kọ̀ rẹ̀yàn ṣá, ìrẹ̀wẹ̀sì yìí dé, kí ló ṣẹlẹ̀? Inú mi ò dùn, ara mi ò gbé gágá, kí ló ṣẹlẹ̀? Àbáyá kan dédé ń jà, mi ì jalè, mi ì ṣe, mi àyà mi ṣà ń sá. Ẹ lọ wá igi ẹlẹ́gùn, ìbá igi, gbogbo igi tó bá ṣàjẹ́ igi ẹlẹ́gùn, igi ọsàn, igi tangerine, igi gírèpù, igi ògìrì ṣákọ́, igi pòǹpólà, igi ẹ̀gún ọ̀rán, ẹ máa ń dàbí ìtàkùn báyìí ni, ewé ẹ̀jọ, ewé fẹ́nifẹ́ràn àbí sẹ́nifẹ́ràn, àti mọ orúkọ tó ń kàkún pè, bẹ̀tẹ̀gún kún lára tiẹ̀. Ẹ lọ sọ ìwé yín àbí aṣọ yín ẹ so mọ́. Ẹ pé fẹ́ ẹ lè tẹ́ bá rí ìṣù kan, ẹ lè fi òkun so àbí wáyà so, tá jẹ́ irú igi ńlá ńlá ní irú igi pòǹpò láǹsìn àbí igi ọsàn, ẹ lè kàn so mọ́ àfúrá yín. Kó tó pé wákàtí kan, gbogbo ìjáyà ìbẹ̀rùbojo yẹn á dẹ̀ ṣí kúrò lọ́kàn yín, ara yín á dẹ̀ balẹ̀. Tẹ́ bá máa sùn, ẹ̀yin náà á mọ̀ pé ẹ sùn oorun, ìjáyà yẹn á kúrò. Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ lọ ṣe, tí ò bá rí bẹ́ẹ̀ àbó rí bẹ́ẹ̀, ẹ comment, ẹ share, ẹ comment, ẹ sọ ohun tí ẹ bá rí, ẹ ṣe, kẹ́ fún mi níjọ́ mẹ́ta péré, kẹ́ wá comment pé bóyá ẹ rí àbẹ́ rí iṣẹ́. Ẹ má kàn jẹ́ kí a kàn máa gba àdúrà àdúrà. Ọlọ́run tó fún wa ní gbogbo agbára yìí, Ọlọ́run sọ agbára yìí kalẹ̀, àwa la dànù. Àwa tí Ọlọ́run dẹ̀ fún lóore ọ̀fẹ́ tá ti ń wá rí tá à ń sọ fún yín, ẹ̀yin ẹ lọ dánwò, tẹ́ ẹ bá rí bẹ́ẹ̀, ẹ padà wá já mi nírọ́. Tẹ́ bá dẹ̀ rí bẹ́ẹ̀, ẹ padà wá sóòótọ́. Kò jù bẹ́ẹ̀ lọ. Nọ́mbà mi ò yí padà, +2348034701232, +2348034701232. Ẹ share, ẹ like, ẹ comment. Share, like, comment, subscribe. Try what I've said today. If it is not like that, challenge me next time. And if it is like that, share the news, share the gospel, let people enjoy so that spiritually we can break the satanic yokes. Shalom. Come down, O Lord, and give your children peace. Hosanna, Hosanna, Hosanna. Come down, O Lord, and give your children peace. Ọlọ́run sọ̀kalẹ̀ wá kó fáwọn ọmọ rẹ̀ ní ìsinmi. Shalom.